Ìgbòho òòṣà, owó baba dami, ọmọ jọmọ lọ, ọmọ nọmọ pa, general actor gbogbo wọn Yorùbá, ọ̀gá tiwa, kábíyèsí, kábíyèsí olúwa mi o. Ah, eléyìí pọ̀, eléyìí tún ga, eléyìí tún pọ̀. Mo máa ń sọ fáwọn èèyàn wípé ẹni tí ó kàn fẹ́ máa fi ilẹ̀ Yorùbá ṣe jẹun jẹun, ó yàtọ̀ sí ẹni tí Ọlọ́run Elédùmarè gbé dìde láti wá jà fún àwa ọmọ Yorùbá. Ǹjẹ́ ti gbọ́ pé kí ni? Pé kí ni? Ǹjẹ́ ti gbọ́ pé kí ni? Pé kí ni? Ìgbòho ti sọ̀rọ̀ pé kí ni? Pé kí ni? Bàbá mi Chief Sunday Igboho ti, bàbá ti sọ̀rọ̀, ilẹ̀ ti kún. Ṣé gbogbo wa la mẹni tó jẹ́ General Edward Buba, olórí burúkú máa yẹ? Ẹ lè believe pé ó fẹ́ brand Yorùbá Nation gẹ́gẹ́ bí ẹgbẹ́ afẹ̀míṣòfò. Ẹ dúró ná, ṣé gbogbo ẹ̀yà ló máa ya olórí burúkú bíi ti yín ni? Ṣé gbogbo ẹ̀yà ló fẹ́ ya ọmọ àlè jàgídíjàgan afẹ̀míṣòfò bíi tẹ̀yìn olórí burúkú ìkejì ajá yìí? Wèrè tó pera ẹ̀ ní General Buba, ọ́ndì ẹni àbẹ́ẹ̀rí pólórí burúkú ni máa yìí. Ó fi àwọn Fúlàní tó ń fi ojoojúmọ́ fífẹ̀mí àwọn èèyàn ṣòfò, ó fi wọ́n sílẹ̀, kò pè wọ́n ní jàǹdùkú, kò pè wọ́n ní terrorist, kò pè wọ́n ní oríṣiríṣi àwọn orúkọ tó máa ń pè àwọn ẹni tí ò jẹ́ kó sí láàrin èèyàn. Ó wá wó ṣùṣù, ó wá ní Yorùbá Nation àtàwọn ọmọ Ìgbò Biafra, ó náà wá ní terrorist. Ṣe rí pólórí burúkú ni máa yìí? Ṣe rí pólórí burúkú ni máa yìí? Nígbà tí Buhari lo 8 years, tí àwọn Fúlàní tó ń fojoojúmọ́ pa àwa ọmọ Yorùbá, tó ń fojoojúmọ́ tó fi ń dúnbú àwa ọmọ Yorùbá, tó ń fojoojúmọ́ tó fi ń bá àwọn àǹtí wa sùn, tó ń fojoojúmọ́ tó fi ń fẹ̀mí àwọn bàbá àti ìyá wa ṣòfò, ẹ̀ ní ṣoríire. General Buba, kọlọ́wọ́ ní fire fún ẹ. General Buba, mi ò fẹ́ mẹ́ tó jẹ́, Ọlọ́wọ́ ní fire fún ẹ. Ah, olórí burúkú mà ní ẹ o. Gbogbo nǹkan táwọn Fúlàní fojú wa rí nílẹ̀ Yorùbá, ó tún wá list àwọn ẹgbẹ́, ó list àwọn movement tó jẹ́ wípé wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, wọ́n ń jà fún òmìnira ara wọn. Kò kọ Fúlàní herdsmen síbẹ̀ o. Náwọn tó jẹ́ pé ojoojúmọ́ ló fi ń fẹ̀mí ṣòfò, láwọn ẹgbẹ́ tó jẹ́ pé ojoojúmọ́ ló fi ń mu ẹ̀jẹ̀. Ṣé gbogbo ẹ̀yà ló máa ya olórí burúkú bíi ti yín ni? Ọmọ ọkọ, we are law abiding citizens, òun ni àwa ọmọ Yorùbá. Látìgbà tí olórí burúkú Buba yìí ti sọ̀rọ̀ yìí látànà, àìtí ìrí olórí kankan nílẹ̀ Yorùbá kó tiẹ̀ jáde kó wá debunk ọ̀rọ̀ yẹn. A ò rí àgbàlagbà kankan nílẹ̀ Yorùbá kó jáde kó wá sọ pé ẹ fà wọ́n ọmọ yìí sílẹ̀, bẹ́ẹ̀ ṣe ń pa wọ́n, òun ni wọ́n ṣe torí ẹ̀ jáde síta tó ń pè fómìnira. Kàkà káwọn àgbààgbà wá ṣèyẹn, agbo Wàsíù Àyìndé lẹ ti máa rí wọn, tàbí kẹ́ rí wọn ní agbo Pàsúmà. Nǹkan tó jẹ́ ọ̀rọ̀ ìlú, ìdáàbòbò ìlú, ìdáàbòbò àwa ọmọ wọn, wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn òrí kankan sí yẹn. Ṣùgbọ́n tí Wàsíù Àyìndé bá ń plè bí kan, kó má pè wọ́n wá débẹ̀. Kí Wàsíù Àyìndé bímọ, kó má pè wọ́n rárá, kó má sọ fún wọn, wọ́n máa nọjú débẹ̀. Bèbí ti ṣẹ́jú. Ìjọba Nàìjíríà, you are getting it wrong. Inú mi dẹ̀ dùn wípé bàbá mi Bọ́lá Ahmed Tinubu, bàbá, inú mi dùn pé ọlọ́gbọ́n olóye ni yín. Ẹ má jẹ́ káwọn olórí burúkú ìkejì ajá yìí, ẹ má jẹ́ kí wọ́n tì yín kọ́ kẹ̀yìn yín sáwọn ọmọ ìyá yín. Torí wèrè tó sọ̀rọ̀ yìí, ó wà láyé nígbà tí Buhari lo 8 years tó ń fẹ̀mí gbogbo ọmọ Yorùbá ṣòfò. Wèrè yóò máa sọ anything, wèrè yóò sọ kankan o. Buratai lo, tí mi bá ṣe mistake, Buratai ó lo tenure Buhari parí, kò fíjọ́ kan condemn àwọn Fúlàní herdsmen rí. You think you can cause chaos between we the Yoruba people and His Excellency President Bola Ahmed Tinubu? Bàbá, tó bá kọ wájú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá kún ẹ̀yìn nìkan kẹ tún èrò ara yín pa. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ẹ lè fi àwọn wèrè èèyàn yìí, ẹ lè fi wọ́n sọmọ ìyá o. Ẹ ò lè fi àwọn olórí burúkú jàǹdùkú afẹ̀míṣòfò yìí, ẹ lè fi wọ́n sọmọ ìyá o. Àwa lọmọ ìyá yín. Lóòótọ́, lójú yín ó lè dàbí pé à ń takò yín. A fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé kẹ́ tó dábàá pé ẹ fẹ́ lọ fún president, òun làwa ọmọ Yorùbá ti dìde, ta ti sọ wípé à ń lọlé ilé tó lọ. Kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, His Excellency, bàbá, kẹ́ tó sọ pé ẹ fẹ́ jẹ president, làwa kan ti dìde, ta ti sọ wípé a ò ṣe wá Nàìjíríà mọ́. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣó lẹ́nìbọ̀dì? Ẹ̀yin bàbá wa, ẹ̀yin fún ara yín, game tó ń ṣẹlẹ̀ yìí ó yé yín, torí pé ẹ̀yin fún ara yín gan ẹ ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kírú àwa yìí tiẹ̀ tó lálàá pé a fẹ́ jíjà ìjàngbara, pé a fẹ́ bọ́ lọ́wọ́ Nàìjíríà lẹ́yìn ti sọ tipẹ́tipẹ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti sọ tipẹ́tipẹ́ pé àwọn ò ní confidence nínú Nàìjíríà. Bàbá ti sọ láti bí abi 20 years ago. Bàbá dẹ̀ mọ̀, bàbá mọ̀ nǹkan tó ń sọ. Bàbá fún ara wọn mọ̀, wọ́n mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Hey! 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 Bàbá mi Ọláyọmí Kóìkì, bàbá àgbàlagbà, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí a sowọ́pọ̀ pẹ̀lú bàbá mi Ọláyọmí Kóìkì. GoFundMe tí bàbá wa ń ṣe, bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi paste link ẹ̀ sí comment section kí n pin ẹ̀. Ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ jọ̀ọ́, ojú ò gbọ́dọ̀ ti bàbá mi Ọláyọmí Kóìkì. Gbogbo ilẹ̀ mọṣẹ́ iṣẹ́ ribiribi, ẹ mọ̀ stop now, kẹ mọ̀ gudugudu méje yàyà mẹ́fà tí Ọláyọmí Kóìkì, ẹ mọ̀ nǹkan tí wọ́n ń ṣe ní movement yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ bá ní link GoFundMe yẹn lọ́wọ́, tẹ bá mi post ẹ̀ kí n pin ẹ̀ mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa kí a rọ̀gbà yí bàbá mi Ọláyọmí Kóìkì ká. Ẹ̀yin náà ẹ wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí yìí, kọ́ wá fẹ́ da gbogbo ẹ̀ sórí àwa ọmọ Yorùbá. Ṣé èdì la fẹ́ pè ní àbẹ́ fún? Ṣé wọ́n ṣé ọ́n di bùbá ni àbí ẹ̀fún ayé mu? Àbí ká sọ wípé ọpọlọ ẹ ti dọ́ta? Tí ó bá rí bẹ́ẹ̀, kó máa label Yorùbá Nation gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó ń fẹ̀mí ènìyàn ṣòfò, wọ́n ṣépè fún ni. Ó di ibi mélòó tó ti rí tí a lọ dàrú? Ó di ibi mélòó tí wọ́n ti lọ pààyàn tó dárúkọ Yorùbá Nation? Ó di ibi mélòó tí wọ́n ti lọ hùwà tí ò bó òfin mu? Ó rí Gúnmi jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ń sọ lójú gbogbo ayé wípé kí federal government má ra jet mọ́, kó má ra anything mọ́, kó máa kọ́ hospital fún àwọn Fúlàní terrorists. Ó ní kó máa kọ́ hospital fún wọn, kó máa kọ́ school fún wọn, kó máa kọ́ oríṣiríṣi fún wọn. So yẹn túmọ̀ sí pé kó máa bí sí, kó máa rẹ̀ sí ní ìlú bàbá tiwa. Ṣàngó apá bàtà á pa jọwọ́jọwọ́ etí ẹ̀. Àwa mọ̀ pé díẹ̀ ló kù, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ ẹ̀yin olórí burúkú afẹ̀míṣòfò yìí. Àwa mọ̀ pé Ọlọ́run máa kó wa yọ lọ́wọ́ yín láìpẹ́ láì jìnnà. Àwa mọ̀ bẹ́ẹ̀. Bàbá mi Láyọ̀mí Kóìkì, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀. Sẹ́tà àwọn Chief Sunday Igboho, bàbá àgbàlagbà. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rérin ká ní arérin.
Ṣe rí pé olórí burúkú làwọn ará bíi wọn ò fẹ́ òótọ́ rárá, wọn ò fẹ́ òótọ́, wọn ò dẹ̀ ṣe tán láti sọ òótọ́ bó tilẹ̀ wù kó kéré mọ́. Nígbà tó jẹ́ wípé kákọ́ọ̀sì ní gbogbo yín. Bàbá mi Ọláyọmí Kóìkì, ẹ jọ̀ọ́, ẹ bá mi pin link GoFundMe yẹn. Mo ti ń pariwo ẹ̀ látàárọ̀ fáwọn èèyàn wa kó bá mi comment ẹ̀ sí link, kí n lè post ẹ̀ sí Facebook àti kí n lè pin ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi comment ẹ̀. Now, Bùbá ò rọ́rọ̀ kankan sọ. Kí ló dé táwọn wèrè tí, kí ló dé tí àwọn èèyàn yìí tí wọ́n ya olórí burúkú báyìí náà? So Yorùbá Nation, Yorùbá Nation ló lọ sí Plateau tí wọ́n lọ pa àwọn èèyàn mọ́lé. So Yorùbá Nation ló lọ síbi tí wọ́n ti ṣe church tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ service Christian. So Yorùbá Nation ló pariwo Allahu Akbar, kíní kan Akbar, kíní kan Akbar. So Yorùbá Nation nìyẹn. Olórí burúkú ni yín, Mr. Buba, olórí burúkú ni yín. Ẹ kẹrẹ ní sọ fún yín ni bí wọ́n ṣe ń fẹ̀mí àwọn èèyàn, àwọn innocent people, bí àwọn Fúlàní ṣe ń fẹ̀mí wọn ṣòfò, tí ẹ̀yin ìjọba wa ò rí kankan sí, tí ẹ̀dẹ̀ tún gbé wọ́n lẹ́yìn, bẹ́ẹ̀ lọ ṣe máa fi ẹ̀mí gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń da orílẹ̀-èdè ìlú, bẹ́ẹ̀ làwọn tó nílé ayé ni wọ́n á ṣe fẹ̀mí yín ṣòfò. Ẹ fi ẹ̀rọ títọ́ ọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀ ní sọ. Ṣé wọ́n ṣépè fún yín ni? Ṣé àwọn Yorùbá Nation lọ wọlé lọ káwọn èèyàn wọlé? Ṣé ìjọ wo ni wọ́n ti jíyàn gbèrí tí wọ́n dárúkọ pé Yorùbá Nation ni? Just because o wá attention presidency, you are not capable of your position. If you are capable of your position, you will know what to say in the public. This movement is unstoppable. Nobody on earth except God can stop this movement. Kò sẹ́ni tó lè dá Yorùbá Nation dúró, either you like it or not. Kò sí ẹ̀dá Ọlọ́run kankan tó lè dá dúró. Kò sí ẹ̀dá ọmọ èyí lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run tó dẹ̀ kọ́lọ́run tó sọ pé ó yá, àwa mọ̀pọ̀ Ọlọ́run yẹn ò ní dá dúró. Ọlọ́run tó dá ọ̀rọ̀ Yorùbá, tó ní àsìkò ti tó tọ́mọ Yorùbá fẹ́ bọ́ lóko ẹrú, kò ní jẹ́ ká jèrè asán. Ẹ wo bí Dubai ṣe sáré gbérò yẹn kalẹ̀. Àbí ṣé o rò pé nuisance, ṣé nuisance ló pe àwa ọmọ Yorùbá ni? Don't you know we are educated? In our midst, we have professor, we have PhD holder, we have BSc holder, we have HND, OND, SSCE. Yeah, we have millions of educated Yorubas in our midst. Do you think you can just brand us with whatsoever, whatever you got in your brain? Did you think we are a bunch of non-entity? We are not. We are not bunch of non-entity. We are movement of educated people. Èèyàn tiẹ̀ lọ sí school ní kó lọ́pọlọ. Olórí burúkú ni máa yìí o. Ó dẹ̀ jáde, ẹrù tí ẹ̀ bá tó bá tiẹ̀ rán ọmọ níṣẹ́ ẹrú, á fi tọmọ jẹ. Táwọn Fúlàní ẹgbẹ́ ìwọ bùbá mò ń bá wí o, tí àwọn tí wọ́n jẹ́ àgbààgbà yín tí wọ́n rán ẹ jáde kó wá sọ, táwọn ò bá lọ́pọlọ, ṣé wọ́n tó fẹ́ gbé ọ̀rọ̀ kalẹ̀, ṣé wọ́n náà lọ́pọlọ ni? Ọwọ́ àwọn ẹníṣẹ́ dé tòrútòrú, ó máa da kó wá withdraw statement yẹn, because that statement is not for us. It's meant for you and your brothers. How dare you? I'm not even speaking on behalf of Biafra or what. I'm speaking on behalf of my own movement, on behalf of Yoruba Nation.
It shows that you are not educated. It shows that you are not exposed. It shows that you don't have anything upstairs. If you call Yoruba Nation a threat, if you call it a threat, then o lọ́pọlọ, o ní làákàyè. Irú ẹ̀ ò yẹ ní position tó wà yẹn. Somebody like you should not be in that position. Kò fẹ́ máa lo tribalism and favorism. Nǹkan tá à ń sọ lélẹ̀, torí ẹ̀ la ṣe sọ pé ẹ̀yin bàbá wa, ṣẹ́yìn náà rí, ṣẹ́yìn náà rí. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín wípé ẹ jẹ́ ká pín gààrí, kó ní kálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Bá ṣe ń sọ, bá ṣe ń gé yín lọ́wọ́ lẹ́ẹ̀bọ̀ òrùka, bá ṣe ń sọ reality fún yín, bẹ́ẹ̀ náà ni ẹ tún ṣe the same thing. I am not here to talk too much. Ṣókí lọbẹ̀ oge. Nǹkan tí mo fẹ́ sọ, mo ti sọ. Mr. Buba, it is better you go and withdraw that statement. Even as a matter of fact, ó jẹ́ kí movement wa gan sue ẹ for blackmailing. For defamation of character. You are defaming our character. How can you say Yoruba Nation? Oh my goodness. Is this man educated at all? Is this man exposed? Are you exposed, Mr. Buba? If you are exposed, if you are educated, you will know that self-determination is a right. We are all entitled to our opinion. Are you not? Ṣé wọ́n screen máa ìgan kí wọ́n tó fi sí position? Are you screened? Is this man screened before? Oh my, well, I don't blame you. Nigerian system, you know, that is Nigerian system for you. Now, we are now disclaiming it and we are now saying it to the international communities. We are using this memorandum to say it to the world that Yoruba Nation is not a terrorist organization. Hey, bàbá mi Sunday Adébánjọ, ẹ kúrọ̀lẹ́, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment látàárọ̀, ìyá mi Táíwò Kíkẹ́ Fásánmi, gbogbo yín ni mo kí o. Bàbá mi Wàsíù Jamiu, gbogbo yín pátá, ẹ máa share, ẹ jẹ́ kó lọ viral. Ẹ send fídíò yìí sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé olórí burúkú ni Bùbá o. Ó fẹ́ kó bọ́wọ́bọ́wọ́ sí wọn lọ́wọ́ ni o. Ó fẹ́ kẹ̀yìn wọn sáwọn ọmọ wọn ni o. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ́ ó mà ṣe o. Yorùbá Nation, no going back. God bless Chief Sunday Igboho. God bless Professor Banji Akintoye. God bless Koiki Media. God bless Yèyé Dára Ọmọlúàbí. God bless Yorùbáwùyí. God bless everybody. God bless all true Yorùbá Nation true campaigner and not bloggers. God bless you all. I love you all.